Nàìjíríà, àwọn ọjà result ooo. Ọmọ Nàìjíríà, àwọn ọjà o, ká tún lè ṣe nǹkan míì.
Obìnrin mọ̀ pé mo yẹ parọ́ obìnrin yẹn, ẹ mọ̀ pé kí ni obìnrin tún ṣe bọ̀. Kí n tó sọ̀rọ̀ púpọ̀ jù, torí ká tó ṣàlàyé méjì mẹ́ta, ẹ kọ́kọ́ wo àwọn fídíò yìí ná. Tẹ́ bá ti wo fídíò yìí, ẹ wá mú nǹkan tí obìnrin ṣe tó já àwọn ọkùnrin, à lè mọ̀ ń pé ẹ ká gbóṣùbà fún obìnrin nínú ilé.
Ó rèé o, result lélẹ́yìí o, result rèé o, ó ní lọ́ọ̀ mi yìí o. Mr. Aláìdé, kí ló tẹ káyòkè?
Ṣe káyọ̀ òkè.
Ẹdùn náà, tí kìnìún bá sọ pé ẹ̀yin lẹ́ni, báwo lẹ́ ṣe fi gan?
Kò lè rí bẹ́ẹ̀ láéláé.
Àsìká tiẹ̀ sọ pé ó ṣe mistake, ó sọ bẹ́ẹ̀.
Kò lè wáyé bẹ́ẹ̀ láéláé.
Ẹ̀ka ní human error, ó wá affect ẹ̀, ó wá sọ pé ẹ̀yin ni.
Ẹbí ní gba DNA test gbọ́ láéláé. Mi ní gbàgbọ́ mọ́.
Ẹ̀ ní gba DNA test gbọ́ mọ́ láéláé.
Gbàgbọ́ mọ́. Mi ní gbàgbọ́ mọ́.
Sẹ́yìn ni Mustapha?
Bẹ́ẹ̀ni.
Ọláìdé Yahya.
Bẹ́ẹ̀ni.
Result tó wà lọ́wọ́ wa yìí.
Alájẹ sọ. Ẹ̀rù bà mí.
Ẹ̀rù ń bè mí.
Ẹ̀rù ọbẹ̀ mi. Sísú ẹ̀rù ọba mi rárá.
Ẹ ṣe tó bá jẹ́ pé tó wà níbi mọ̀ kà jáde, ṣé ẹ gbowó DNA test mi lẹ̀?
Bí idhnillahi ta'ala. Lógo Ọlọ́run.
Ẹ gbé lẹ̀?
Lógo Ọlọ́run.
Ẹ dẹ̀ lè padà sí Ṣakí?
Ẹ gbọ́n tí ń sọ sẹ́.
Àsìn tí mo bá kan tó wà níbí jáde.
Lógo Ọlọ́run. Tí ẹ bá ka ohun tó wà ń bíbà yìí jáde, tó bá sọ pé mi mọ̀ lọ́mọ, ẹ mú mi mọ́lẹ̀ ń bíbà yìí.
Kí n má jẹ́ ẹ lọ.
Ẹ má jẹ́ kí n lọ. Ẹ sì ṣèdájọ́ tó bá yẹ. Gbogbo ibi tẹ́ bá rí, ẹgbẹ́ mi lọ. Wallahi alazim.
Tó bá sọ pé ẹ̀yin lẹ lọ́mọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wallahi.
Result sọ wípé àáfàá Láìdé 0000.
Alhamdulillah.
Pé kò sí sample kan nínú gbogbo sample ara rẹ̀ tó bá tọmọ mu.
Alhamdulillah.
Ó ní àáfàá Láìdé kọ́ ló ní ọmọ o.
Alhamdulillah. Alhamdulillah.
Alhamdulillah.
Ká tó wá wo ti Àríkẹ́ Ṣọlá, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ti ìyá ìgan, pé ṣé ọmọ ìyá ìgan ni ẹ gbé fún un, sóun ló lọ́mọ? Ok. Mọ́dà sẹ́yìn ni Adéròjú Ganiat.
Bẹ́ẹ̀ni.
K result sọ wípé, ok, result sọ wípé Adéròjú Ganiat ló ní ọmọ.
Alhamdulillah.
Ọmọ rẹ ní a gbé fún ọ.
Alhamdulillah.
Alhamdulillah.
Ní àwẹ̀ ní hospital, ọmọ rẹ ní a gbé fún ọ.
Alhamdulillah.
Ìyẹn tún kọ́kọ́ wẹ hospital àwẹ̀ ní mọ́ báyìí pé kò gbọ́ ọmọ mi fún ọ.
Ok.
Ọmọ rẹ ní a gbé fún ọ. Ẹlẹ́ẹ̀kẹta, result sọ pé Àríkéwúsọlá, sáwọn ni Àríkéwúsọlá Muftaudeen.
Bẹ́ẹ̀ni.
0000, Àríkéwúsọlá náà kọ́ ló lọ́mọ. Result sọ pé àáfàá Láìdé, ẹ̀yin kọ́ lẹ ní ọmọ. Àríkéwúsọlá, òun kọ́ ló ní ọmọ. Ganiat, ìwọ ló bí ọmọ.
Result ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, Aláàjì.
Ah. Ṣé result gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀? Ọ sọ tí wọ́n fẹ́, ọ sọ tí wọ́n fẹ́.
Result ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, Aláàjì.
Result sọ pé Àríkéwúsọlá kọ́ ló ní ọmọ.
Result ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, Aláàjì.
Result sọ pé àáfàá Láìdé kọ́ ló ní ọmọ. Result sọ pé ìwọ ló bí ọmọ. Ta ni bàbá ọmọ yìí?
Result ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ìdí ni Aláàjì, because níbi tí wọ́n ti gba sample wa, níbi tí wọ́n ti gba sample wa, Àríkéwúsọlá mọ̀ yẹn níbi tí wọ́n ti gba sample wa, Aláàjì.
Àríkèwúsọlá mọ ibi tí wọ́n mọ èèyàn níbi tí wọ́n ti gba sample wa. Mo ní evidence lọ́wọ́ níbí yìí.
You know what? Tó o bá fẹ́ tún un ṣe, jẹ́ kí n sọ nǹkan fún ẹ nípa ibi tí wọ́n ṣe DNA test yẹn. Lẹ́yìn pé wọ́n gba sample yín tán, àwọn tó ṣe DNA test, wọ́n ní access, àwọn tó gba sample yín, wọ́n ní access sí result, anything tó ní ṣe pẹ̀lú result yín mọ́. Iléeṣẹ́ tá a ṣe DNA test yìí, máa wo ibi tí ọ́fíìsì wọn wà o. Head office wọn, ó wà ní South Africa, Durban. Wọ́n wà ní South Africa náà máa ń send result lọ tí wọ́n bá ti gbà bẹ́ẹ̀ yẹn náà máa ń send sample lọ. Táwọn bá parí, àwọn á wá send result sí Nàìjíríà. O lè question ẹ̀, ó lè jẹ́ human error, o lè rò pé wọ́n change sample tán gbà, pé ìmíì ni wọ́n send lọ ló fi sọ pé òun kọ́ ló lọ mọ́. O ní àǹfààní láti sọ pé ò faramọ́, ṣùgbọ́n èmi ò ní àǹfààní kankan ju pé kí n sọ ohun tó wà nínú result lọ. A dẹ̀ ti ń bá iléeṣẹ́ ìdówò pọ̀, ó ti pẹ́ gan tán ṣe DNA test, wọ́n dẹ̀ já wa kulẹ̀ rí. Tó o lè wo kọ̀rọ̀ ẹ̀mí rẹ.
Lájí.
Kó ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Mo mọ nǹkan tí mò ń sọ sí ẹ̀.
Ní sùúrù, ní sùúrù. Ṣé àkọ́bí tó o bí fún àáfàá Àríkẹ́sọlá nìyẹn?
Ẹni àkọ́bí tí mo bí fún nìyẹn.
Àǹtí Gàníyà, àǹtí Kẹ́hìndé.
Náà.
Oyún lẹ fi ṣe nìka ìkẹ́?
Bẹ́ẹ̀ ni, kò sóyún lára mi tí mo fi
Tó ń sọ ọmọ pé oyún wà lọ́ọ̀rẹ́ láàrẹ tẹ́lẹ̀ náà ni ebi jù ló sọ pé wà nù rẹ̀.
Ìgbà tí mo lóyún yẹn ni mò ń sọ pé tí ẹ tí kò í sòjú wípé ẹ̀rù ń bà mí láti lọ ya scan.
Sọ wá mọ̀ gbà tó lóyún gangan. You said oyún yẹn tó oṣù 4 kó tó mọ̀, àbí?
Ẹ kí n tó lọ ya scan yẹn.
Kó tó lọ ya scan.
Ẹ mo mọ̀ pé mo ti lóyún.
Ó sọ pé oyún yẹn tó oṣù 5 kẹ́ ẹ tó ṣe nìkáì.
Ó gbé àgbo wá sílẹ̀ méjì, ló ní kí n máa fi fọ inú mi. Bẹ́ẹ̀ ni.
Oyún yẹn tó oṣù 5 kẹ́ ẹ tó ṣe nìkáì.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ sọ fún mi pé ó tó oṣù 4 tó ò rí ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, mi àti òríra mọ́sẹ̀.
What assurance la ní wípé kì í ṣe ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ ló ní oyún yẹn?
Mo mọ nǹkan tí mò ń sọ, alájẹ mi ń sọ ọmọdé. Àyèméjì ló gbé àgbo wá fún mi, ló ní káwọn ọmọ àgbo tí ó fọ inú mi nù. Àwọn ọmọ kéwù yẹn gbé àgbo wá, mo ń ṣe menstruation yẹn pé ó fọ inú mi nù wá. Àyèméjì ló ní oṣù 2 ló fi ní káwọn ọmọ gbé àgbo wá.
Àǹtí Kẹ́hìndé, àǹtí Kẹ́hìndé.
Mo nǹkan tí mò ń sọ.
Àǹtí Kẹ́hìndé.
Náà.
Bẹ́ẹ̀ ṣe mọ tẹ́ ń sọ lèmi náà mọ tí mò ń sọ, ṣùgbọ́n tẹ́ ẹ bá dúró lórí tẹ́yìn nìkan ń sọ, ẹ yóò kẹ́yìn nìkan o. It remain only you in your world and you be lonely in your world. Kò ní jẹ́ lonely at the top o, lonely in your world, and that will be very difficult for you to survive. We are helping you here. We don't have anything to lose, but we have so many things to gain nínú ká mú yín kúrò nínú ìṣòro ìkọlọ̀ ń lò wá. Àǹtí Kẹ́hìndé.
Náà.
Flashback.
Mo nǹkan tí mò ń sọ.
Táyé rẹ sọ fún, ó sọ wípé ní ìgbà tẹ́ ń ṣe nìkáì, inú òun ò dùn sí.
Ẹ nígbà tó mọ̀ pé àbí ẹni ó mọ̀ pé ẹni tó ń tọ́jú mi ni mo padà fẹ́.
Fine, tó dẹ̀ mọ̀ pé ó dẹ̀ ti mọ̀ pé o ti ń fẹ́ ẹnìkan tẹ́lẹ̀, ó dùn ún nígbà tó rí oyún nú ẹ tẹ́ ń ṣe nìkáì. Nínú Islam, kò tọ̀nà, nítorí irú tí ò fi tọ̀nà náà ni. Ẹ lè imagine ọ̀pọ̀lọpọ̀ ọmọ táwọn bàbá ń tọ́ lónìí tí èso ọmọ wọn látàrí pé àfoyúnṣe nìkáì, tíyà yẹn gan ọmọ pé kí èso ọmọ wọn kó ń gan ọmọ. Tí ò bá jẹ́ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, Àríkẹ́sọlá ò ní ṣe DNA test now, torí ó nítorí pé ọmọ yìí sick, ó ń fẹ́ lọ tọ́jú ẹ̀ ló fi lọ ṣe DNA test. So ẹ lè imagine irú ilé tí àwọn ọmọ yẹn wà nítorí pé à ń ṣe nìkáì after oyún. Don't má jẹ́ argue pẹ̀lú Àríkẹ́sọlá, má jẹ́ argue pẹ̀lú test yìí. Jẹ́ ká argue pẹ̀lú test yìí with fact and figure, another fact.
Ìta lè ṣe ni pé ọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀ kó tó pàdé Àríkẹ́ṣọlá, ẹ jẹ́ ká rí ká ṣe DNA test, ó lè jó òun ló lọ mọ́. Ọkọ tó ń fẹ́ kó tó pàdé Àríkẹ́ṣọlá, ẹ jẹ́ ká rí ká ṣe DNA test, ó lè jó òun ló lọ mọ́. My opinion, Afa Alaide.
Ah, ẹ káàbọ̀ padà. Gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Elédùmarè. Orúkọ tèmi, ọmọ yín ni Azeez Olúwadámiláre Àrẹ̀mú, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Àrẹ̀mú Káfàtà. Tó wá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí tí ẹ ń bá mi pàdé lórí péjì yìí, ẹ bá mi subscribe sórí Bàbá Àrẹ̀mú TV, ẹ bá mi tẹ notification button yín sílẹ̀, á lè máa notify yín gbogbo ìgbà tí n bá ti mú àwọn ètò yìí wá lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣé. Ẹ wo, ẹ wo obìnrin. Ah! Hey, ẹ̀yin obìnrin, kí ló dé tẹ́lẹ̀ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ DNA test, ẹ̀yin obìnrin ò kì í fẹ́ gbà? Obìnrin, ah! Hey! Ọlọ́run máa gbà wá báyìí lọ́wọ́ àwọn obìnrin o. So possible kí ó má mú kan kó tún má mú kejì, kó má mú kan kó má mú kejì. Àti ẹ̀tún pé kí ni nǹkan tí ó máa ń fà á tí obìnrin máa wà ní àkàtà ọkùnrin tí a tún máa yọjú wò tàbí pé ká sọ pé a tún máa ṣàgbèrè? Tí o bá rí pé nǹkan yìí kò tẹ́ mi lọ́rùn, aláyé mi ò lè máa kó pẹ̀lú kíní yóò rẹ̀ pé o ò ṣe dáadáa tó o, ẹ jẹ́ separate. Torí ikú ọjọ́ alẹ́ ni fún ọkùnrin tó ti lérò pé ọmọ tó ti ń tọ́ láti kékeré tó tọ́ dàgbà, ẹlòmíì àti rán ọmọ yunifásitì, ọmọ yẹn àti ẹ̀ ti dọmọ dáadáa, bóyá mistake kékeré kan ló kàn tí ẹ̀ ṣẹlẹ̀ tí àṣírí yẹn fẹ́ fi tú nọ́ọ̀mà ní ẹjẹ́ àyẹ̀jẹ̀wò, ẹjẹ́ àyẹ̀gbáwò ló máa jẹ́ pé failure ni kò ṣe tọkùnrin. Mi ò jẹ́ gbọ́ níjọ́ tó ti ṣe DNA test kó sọ pé obìnrin o, òun kọ́ ni ó bí ọmọ, kò ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n ọkùnrin 10 lè dúró kọ́nà 10 kọ́nà kọ́nà ọmọ. Ah, èmi bẹ̀rù obìnrin o. Ṣùgbọ́n ìṣítí tèmi fún obìnrin ni pé fún obìnrin tí ẹ bá ń wúrú wà yìí náà, tó torí mọ̀ pé ó kán mọ̀, kò síbi tí ṣe ò sí, pé ẹ máa ṣàánú ọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Torí kí ni ká sọ fún ọmọ tí kò ní bàbá, táṣẹ máa wò pé bóyá alágbájá ni, bóyá kẹmẹ̀dò ni, bóyá eléyìí ni. Ó jẹ́ kàn mọ́ jù lórí àkọ́bí ló pọ̀ jù fún gbogbo àkọ́bí kan lọ sáré kan àkọ́bí máa bẹ lọ, nítorí àkọ́bí ẹlòmíì tó bá ní kán ṣe DNA test fún, mo wà sọ pé 100% ẹni tó ọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀, ó lè wá jẹ́ olóni. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì àyẹn ṣì mórí bọ́. Àkọ́bí àti last born, ah, ó máa ń nágbára gan. Bọ̀ kí ni àwọn obìnrin, kí ni wọ́n máa ń ṣe irú àwọn nǹkan báyẹn fún, tó jẹ́ pé ìwà àgbèrè yẹn ó ti wá, ó ti mú lára wọn? Kò jẹ́ kò sí ọkùnrin kan náà tó wà ní tó ṣe tán àti ṣe dàrúṣà, owó wọ̀nba náà máa fi tàn yín. Bùkátà ò dẹ̀ lè jẹ́ kí ọkùnrin kó múrú owó tí ẹni tó ń ṣàgbèrè tó fẹ́ máa ń ṣàgbèrè papọ̀ kò lè jẹ́ kó rí mú wá fún ọkọ lé láti ṣerú nǹkan yẹn nígbà tí ó bá pọ̀. Tó bá pọ̀ nísìnyí, ó lè ṣe ohun tó ń bọ̀. Tó bá ti pọ̀, kọ́mọ tó jẹ, kó tó sanwó ilé, kó tó sanwó skul, kó tó tún ṣọkùnrin fúnra rẹ̀. Àbà irú ọkùnrin bẹ́ẹ̀ tó ti wá struggle láti àárọ̀ ọjọ́ alẹ́, láti àárọ̀ tẹ́ ti jọ pàdé, tó ti struggle ẹ̀dá dìgbà bí i 50 years, tó ti pọ́n 50 years, ó ṣe wà ní problem kan tàbí ọmọ yẹn ní problem kan náà, ní wọ́n fẹ́ lo ẹ̀jẹ̀ bàbá ní ò bá tiẹ̀ ṣẹ́. Ó ṣe wà ń gbọ́ pé òun kọ́ ló ń nà ọmọ. Ìbànújẹ́ ńlá ló máa jẹ́.
Ẹ̀yin obìnrin yìí, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run lórí ọmọ tẹ́ ń bí fún àwọn ọkùnrin. Ẹ bẹ̀rù Ọlọ́run. Mo sọ pé díẹ̀díẹ̀ báyìí làṣírí ó máa tú. Gbogbo obìnrin tó ń hùwà gbèrè, tó ń ṣàgbèrè pátápátá, díẹ̀díẹ̀ làṣírí yín máa máa tú. Torí ta bá ní káwò ó yẹ ẹ wò nísìn. Ṣé ká sọ pé DNA test tí wọ́n ṣe, ká ní pé òun ló ṣé òun ló fail ni? Tó bá fail, ó ṣe wá ṣe mistake, ó ṣe wá mú tìyá tí ó dẹ̀ mú tọ̀ wọn méjèèjì. Ó yẹ kó ní obìnrin yẹn náà kọ́ ló bí ni. Torí pé èmi á fẹ́ kí gbogbo àwọn obìnrin tó bá wà lọ́ndà ọkùnrin tó sì wà lọ́dọ̀ ọkọ wọn, tí wọ́n bá ń ṣe irú wà báyìí, kán ra ọwọ́ ẹ̀ bolẹ̀ pátápátá, torí pé kò nérè. Kò sí èrè tóbìnrin fẹ́ jẹnu káyàn lè bí ò para ẹ̀ yóò pọkọ ni. Kò dẹ̀ sérè nínú ọkùnrin fún ọkùnrin gan tó ń yànlè, torí pé ìwọ ọkùnrin tó ń yànlè, owó tó yẹ kó o fi achieve láyé ẹ wàá ná sóbìnrin. Ọ̀tọ̀ ló wá gbowó hòtẹ́ẹ̀lì, ọ̀tọ̀ ló wá gbowó gbá, ọ̀tọ̀ oríṣiríṣi nǹkan. Àrùn gan ń bẹ fọkùnrin tó tẹ̀ ń yànlè. Fẹ́yìn obìnrin tẹ̀jẹ̀ ń ṣàgbèrè yìí náà, obìnrin míì ọ̀tọ̀ lẹ́ni tó máa fún lóyún o níta, agbèlọ́ lọ bọ́kọ ẹ̀, ó kú ti mọ̀ pé ọkọ wọn kò nápọn, kò yẹ sówó tí ó fi ṣe DNA test. Tó wá tẹ̀ máa ní ẹja ayé ọmọ ìwò, ó kú mọ̀ kó sówó tó máa fi ṣe, ó ti rọ́kọ ẹ̀tàn sí finish. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ọmọ ọkọ, Ọlọ́run jẹ́ ló mọ. Ọlọ́run ló mọ ọmọ ọkọ, Ọlọ́run jẹ́ ló mọ ọmọ àlè. Irú time tá a wà báyìí, bóyá gbogbo àwọn obìnrin, bóyá káyọ̀ máa, àwọn tó bá ti mọ káyọ̀ máa kó wọn lọ pé ó yá jọ já lọ sí DNA test obìnrin, ọmọ tó bí fún mi yìí, wọ́n á yarí ni. Ńgbà tí ò ṣúọ̀ fún wọn, tó yẹ pé ìranù ní láti sísí wọn tó fi wọlé ọkọ, wọ́n tún wọlé ọkọ tó náà, wọn ò tún jáwọ́ ìranù yẹn náà. Láti alágbájá ni ojú tó bá ti mọ ni rí kò lè lóun ò mọ ni rí. Ojú yẹn fẹ́ ṣèṣekúṣe, ó fẹ́ rírì kúrì ní. Kí ló ń jẹ́ pé ojú tó bá ti mọ ni rí kò lè lóun ò mọ ni rí? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Nǹkan tó bá ti lọ ti lọ nìyẹn. Ohun tó ti ṣe ní sisi, jẹ́ kó bá sisi lọ. O ti bọ́ sínú ayé tuntun. Ẹlòmíì wọ́n ṣe ìyàwó ẹ̀gbá kan gan tó yẹ pé wọ́n ayé gbọ́ ọ̀run mọ̀ ni o. Ṣùgbọ́n lẹ́yìn ìgbéyàwó, àgbèrè burúkú ni. Ọmọ elépo ẹ̀ tún lọ túgbò ẹ̀fọ́ ni, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. O ti fọ́kọ, o ti fọ́kọ nìyẹn, gbà bẹ́ẹ̀. Orí pó tẹ́ ẹ lọ́rùn ló ṣe fẹ́. Ìwọ ọkùnrin náà, o ti fẹ́ ya, o ti fẹ́ ya nìyẹn. Orí pó tẹ́ ẹ lọ́rùn ló ṣe fẹ́. Kò wá ṣe pé ẹ mo ti fẹ́ tán, ẹ kò ẹ ṣe kan sun ni, ṣe gbá kan sun ni, ṣé ò rí kó tó fẹ́ ni? Kádàrá nìyẹn, o ti gbà bẹ́ẹ̀, ó yẹ kó gbà. Ọ̀pọ̀lọpọ̀ láyọjọ òkùnkùn ni. Tẹ́ ẹ bá ti já pálí ẹ̀ tó gbé délé, ohun tó bá ti bá ń bẹ̀ òun lẹ́rù ẹ, kó gba kádàrá aláà ni. Ṣùgbọ́n ẹ wá gbà, ẹ wá ń ṣèranù kiri. Àmọ̀ràn mi fún yín ni pé kò ní pẹ́ kó tó yé yín. Ṣùgbọ́n tẹ́ bá sì ń ṣe fẹ́ntẹ́ wo mi, tẹ́ bá ń ṣe ẹ̀ràwọ̀ ẹ̀bọlẹ̀, kò sí sí ìgbé, kò sí èrè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò kárùn èèyàn kábùkù ní o. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lélẹ̀ tí ẹ fi ń wò mí lórí page mi, Bàbá Àrẹ̀mú TV yìí, ẹ bá mi subscribe sórí ẹ̀, ẹ bá mi tan notification button yín sílẹ̀ fún gbogbo ìgbà tí n bá ti ń mú àwọn program mi wá, àlè tètè máa rí, ẹ lè máa jàǹfààní ẹ̀. Ire o, ẹ ṣeun, mo jẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ́ kú fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Elédùmarè. Ayé ò ní da òkúta sẹ́rù yín o, òun ọ̀jẹ̀ ní da iyẹ̀pẹ̀ sépo yín lágbára Ọlọ́run. Gbogbo tó ti wá ń dánú ọ̀rọ̀ yín kò ní dìbàjẹ́. Gbogbo bó tẹ́ ti lè nǹkan lè máa lọ tẹ́ ń bọ̀ tó, ire ló máa já sí lọ́jọ́ ayé yín gbogbo. Ẹ ṣeun. Ẹ má gbàgbé mi, ọmọ yín Azeez Olúwadámiláre Àrẹ̀mú, èmi náà ni mo sì ń bá yín sọ̀rọ̀. Bóyá ẹ fẹ́ ṣe advert náà ni, WhatsApp number mi ò tiẹ̀ lọ jìnnà ara, ó ń wó lórí mi gangan ní 08164077024. Ẹ ṣé o, ó tún dìgbà kan náà.